Ah, ọmọ Yorùbá, ọmọ Oòduà, Ọlọ́run ti gba ìjà wa jà o. Ó yà yín lẹ́nu, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Kódà ohun táwa ọmọ Yorùbá tí a ò rò pé ó lè ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, ó ti ṣẹlẹ̀ o. Kábíyèsí Elédùmarè. Ah, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká pín fídíò yìí, ẹ jẹ́ gbé ìrìn àjò, ẹ jẹ́ ká gbé fídíò yìí ìrìn àjò. Ẹ jẹ́ ká lè bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé we are not in support of indigenous bill, we are not in support of what Sultan of Sokoto is saying due to some arrangements. Now, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pariwo fún gbogbo ayé wípé a ò mọ Sọ̀tánì rí o, a ò mọ Sọ̀tánì rí, a ò dẹ̀ mọ anything tó jọ mọ́ ọ̀rọ̀ indigenous bill, a dẹ̀ mọ anything tó ní ṣe pẹ̀lú àtakò orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní máa kọ sí comment section, torí pé kí ni? Ẹni tí Ṣàngó bá tojú ẹ̀ wọlẹ̀ kò ní bá wọn bú ọba kò so. Ọmọ Yorùbá, ẹ pín fídíò yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section pé freedom for Chief Sunday Igboho. Ǹjẹ́ ohun tó ṣẹlẹ̀ yìí, nígbà tó ṣẹlẹ̀, gbogbo ayé ń jubilate. Ó jẹ́ kémi náà máa jubilate ní o, ṣùgbọ́n èmi jẹ́ ẹ̀dá kan tó yẹ pé tí nǹkan bá ṣẹlẹ̀, ó dání kò dání, mo máa ń gbé àwọn ìgbésẹ̀ ẹyọ kan, méjì àbí mẹ́ta ń gbà míì. Ohun tó ṣẹlẹ̀ yìí, kí ló fà á tó fi ṣẹlẹ̀? Kí ni tó ṣẹlẹ̀ yìí, kí ló lè dì lọ́jọ́ iwájú? Kí ni tó ṣẹlẹ̀ yìí, ẹ̀kọ́ wo la lè kọ́ ńbẹ̀? Kí ni tó ṣẹlẹ̀ yìí, kí ló jẹ́ kó ṣẹlẹ̀? Ó jẹ́ àwọn ìbéèrè tí mo máa ń dédé bira mi. Òun ló fẹ́ dàbí wípé ọ̀rọ̀ máa bí ó máa ń yàtọ̀ bákan bákan bákan, but at the end of the day, ẹ wá lọ wò ohun tí Mass B ṣe yẹn, òun ní everybody bá padà ṣe, because when we are talking of the intel, I got it. Ó sọ fún yín, mo ní ẹni tó bá ti subscribe to YouTube channel Mass B TV, ẹ lọ fọkàn yín balẹ̀. Ẹ kàn make sure pé gúgúrú máa ń wà lẹ́gbẹ̀ẹ́ yín tẹ́ bá ń gbọ́, torí pé kí ni? Ìròyìn ayọ̀ ni. Now, ọmọ Yorùbá, gbogbo ṣé gbogbo ara ti gbọ́ ìgbésẹ̀ tí àwọn northern part of Nigeria tí wọ́n gbé? Ìjà ti gbọ́? Tábàdé ẹ̀ tí gbọ́, màá sọ fún wa ń sìn. Èmi máa wá sọ kúlẹ̀kúlẹ̀ àṣírí tó wà nídìí ẹ̀, èmi máa sọ fún yín, torí pé kí ni? Bí wọ́n ṣe ṣe fún àwọn Haúsá nìyẹn. Bọ́n ṣe ṣe fún àwọn Haúsá, wọ́n ṣe bẹ́ẹ̀ nípa àwọn ń gbèjà àwọn èèyàn wọn, wọ́n ń ṣe bẹ́ẹ̀ nípa àwọn ń gbèjà ọ̀dọ́, wọ́n ń ṣe bẹ́ẹ̀ nípa àwọn ń gbèjà àwọn ìyálọ́jà, àwọn tó ń tajà nu ọjà táwọn oníṣòwò. Wọ́n ń sọ fáwọn yẹn pé normal normal, kò jẹ́ kó máa sọ tax, bọ́lọ́run ló nílẹ̀ àtẹ̀kún ẹ̀. Gbogbo ayé ló mọ̀ pé bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n nígbà táwọn ṣe àwọn nǹkan yẹn fún wọn nílẹ̀ Haúsá, inú àwọn ọ̀dọ́ bẹ̀rẹ̀ sí ní dùn pé, ah, Ọlọ́run ṣé o, àwọn ò ní máa sanwó kankan mọ́ o, ìyà tó ń jà wọn máa dínkù báyìí, kìnìkan kìnìkan. Ibi táwọn ti ń jubilate lèmi ti wò pé ọ̀rọ̀ yìí ó ní bóyá bá dé. Kódà gan, tẹ bá fẹ́ video evidence, máa play ẹ̀ fún yín, tẹ máa gbọ́ nísinsìnyí. But kí n tó play audio ẹ, kí n tó play evidence yẹn fún yín, ẹ jẹ́ sáré tú àwọn àṣírí tó lágbára ẹ̀ fún yín. Tí bá ti tú àwọn àṣírí tán, màá tún wá sọ nǹkan ẹ̀kan àbí méjì mọ́, torí a ò lákòókò tó pọ̀. Ẹ ti ní ẹ má máa rojú àbí kankan tó mo fẹ́ comport ara mi níwájú yín. Gbogbo ẹ̀yin tẹ̀lẹ̀ tí ń bínú sí Mass B TV, ẹ má bínú sí mi, ọmọ yín ni mí, ẹ ṣàforíjì. Lágbára Ọlọ́run, ìtó bá ní tó tó mi àbí tí yóò tó mi nínú yín, ẹ wọn ní fòṣọlẹ̀ mọ́ yín lọ́wọ́. Ọwọ́ tẹ̀lẹ̀ fi ń click channel mi, ọwọ́ tẹ fi ń comment sórí fídíò mi, lágbára Ọlọ́run, ẹ ní fi gbé ọmọ sí, ẹ ní fi gba lẹ́tà ìbànújẹ́, ẹ ní fi gba èsì burúkú, ojú yóò ní rí bí gbogbo ti jẹ́ tọ́lọ̀. Now, Sultan of Sokoto, lẹ́yìn ìgbà táwọn àgbààgbà Fúlàní tí wọ́n lọ ṣe ìpàdé, a gbọ́ pé wọ́n lọ ṣe iṣẹ́ mọ̀ kéde last time tó ṣe tí wọ́n lọ ṣe ìpàdé, mo dárúkọ bí tí wọ́n ti lọ ṣe pé Burkina Faso. Nísìnyí wọ́n ti lọ ṣe meeting kan ní Niger Republic tó ní border pẹ̀lú Borno State.
Ṣé mọ̀ pé Ibrahim Traore ó sọ àwọn ọ̀rọ̀ kan gbà kan ní about 5 to 1 week nísìn ẹ pé àwọn tó ń sponsor terrorism ní Nàìjíríà, tó ń kówó lẹ̀ pé kó àwọn Fúlàní máa pa wá, kó máa ti gbá, kó máa ṣàwó. Ó ní tóun bá dárúkọ àwọn ẹni yẹn, àwọn ẹni tí àti ẹ̀ lè rò, kódà Nàìjíríà lè pè jọ yẹn. Ìyá wa kan náà tó tún wá jẹ́ president Namibia, àwọn náà sọ the same thing. Àwọn tó wà là wọ́n ní táwọn bá sọ àwọn àṣírí táwọn mọ̀ nípa Nàìjíríà fún wa, less than 12 hours, Nàìjíríà máa separate. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ibi tí mò ń lọ rèé. Sultan Sokoto ó kọ́ dìde declare support fún olóyè Sunday Igboho àti Nnamdi Kanu. Nígbà tẹ̀mí rí news yẹn, mo ní there is more to it. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni wọ́n ti send news yẹn sí mi, máa bí àsìkò sẹ́ńtọ́ lọ́hùn ò lè lò àṣekínní kan kìnìún kan. Opinion tiwọn nìyẹn, kò sí opinion tèmi. Nígbà tó sọ̀rọ̀ yẹn, mo gbé yẹ̀wò, mo rí i pé mo ní láti ṣe àwọn ìwádìí kan. Ọlọ́run dẹ̀ fún mi ṣe. Ìdí nìyẹn tí mo máa ń sọ fún èèyàn wa wípé ẹ máa support àwa media, pàápàá jùlọ èmi ọmọ yín Masbi TV. Ẹ má gbọ́n wò mí níran ìsọ nǹkan, information yapa, resources yapa, equipment ni ò sí, financial support láti máa push on àwọn old equipment tá à ń lò. Òun ló yẹ kí ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ máa fi support wa báyìí, so that gbogbo tá à ń ṣe létí our standard. Now, Sultan Sokoto ó send the strong warning sí bàbá Tinubu. Ó ní with immediate effect, kí bàbá Tinubu kó fi Nnamdi Kanu sílẹ̀, kó fi Ìgbòho sílẹ̀, kó fi gbogbo àwọn tó jìjàgbara sílẹ̀, kó má dá wàhálà lẹ̀. Ó tún wá tẹ̀síwájú, ó sọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ tó sọ yìí, èmi rí pé èmi rí ní rí pé kò mọ tó ń ṣe ni. Ìyẹn tí mo fẹ́ sọ yìí nísìnyí, ìtọ́ ọkọ sọ síwájú yẹn ó dáa, ṣùgbọ́n ọmọ Yorùbá, torí àǹfààní wa kọ́, màá tú àṣírí àǹfààní tó wà ní ẹ̀ fún yín, tẹ́ fi máa mọ̀ pé àwọn ará bíi wọn ò lè yí padà. They can never change. Àwọn tó ń sọ pé repentant Boko Haram kí ẹ̀ nìkan, irọ́ ní gbogbo ẹ̀. Social media ló tú àṣírí. This thing has been happening for more than 100 years. Sáwọn ọmọ Yorùbá, social media ló tú àṣírí wọn nísìnyí pípẹ́pẹ́sẹ́ o. Ó túmọ̀ sí pé gbogbo àwọn army, ọ̀gá general army ẹ̀, general Fúlàní nínú army, nínú ọ̀pọ̀lọpọ̀ security parastatals, ó túmọ̀ sí pé àwọn gan afẹ̀míṣòfò ni wọ́n, according to nǹkan tí mo sọ yìí. Now, ǹjẹ́ mọ̀dí tí Sultan Sokoto ṣe declare support pé olóyè Sunday Igboho, kí bàbá Tinubu fi sílẹ̀, kí olóyè Sunday Igboho kó fi Nnamdi Kanu sílẹ̀ àti ṣe Sunday Igboho ní kíákíá, kó pé kó má dá wàhálà lẹ̀, kó má dàlú? Nǹkan méjì àbí mẹ́ta ló rọ̀ mọ́rọ̀ yẹn, ṣùgbọ́n èyí tó ṣe kókó jù níbẹ̀, màá sọ fún yín, àtẹyọkan míì á jẹ́ méjì, gbogbo tó kù màá fi sínú. Now, gbogbo ara rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí Amẹ́ríkà tó ń push hard lórí Nàìjíríà, tí wọ́n ń kanlẹ̀kùn Nàìjíríà gbọ̀ngbọ̀ngbọ̀n. Now, gbogbo ara gbọ́ nǹkan tí gbogbo ara gbọ́ ìròyìn Amẹ́ríkà senator, gbogbo senator Amẹ́ríkà, gbogbo wọn ti ń speak against tí wọ́n ṣe ń pààyàn nílẹ̀ Haúsá nísìn. Kódà wọ́n sọ débi pé wọ́n ní àwọn tó ń pa nílẹ̀ Haúsá, Kìrìsìtẹ́nì ni wọ́n, àtàwọn tí wọ́n àgbé pẹ̀lú ẹ̀sìn Islam. Tẹ́bádẹ́ wò lọ́wọ́ bọ̀, Amẹ́ríkà wọ́n ní agbára débi wípé wọ́n lè attack any ìlú at any given time. Wọ́n lè invade any ìlú tí ìlú yẹn ò dẹ̀ lè rí dúró, tí ìlú yẹn ò dẹ̀ lè rí kankan ṣe sí.
Tí wọ́n ní ìkọ̀kan ṣe sí. Nísìnyí báyìí, gbogbo àwọn Fúlàní, wọ́n ti lọ ń bá bàbá wa olóyè, wọ́n ti lọ ń bá bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ìyẹn President Federal Republic of Nigeria, His Excellency. Àwọn Fúlàní yẹn nísìnyí, wọ́n ti lọ declare support fún bàbá. Bàbá ẹlẹ́kejì yín, àfọwọ́sí, ẹ máa ṣèjọba yín lọ, ẹ máa ṣe kinní kan lọ, ẹ ràn wọ́n lọ́wọ́. Propaganda tí àwọn Amẹ́ríkà ń push, wọ́n mọ̀ pé president nìkan ló lágbára láti mú propaganda yẹn wálẹ̀. Meanwhile, ẹni tó dẹ̀ da gbogbo wàhálà yìí lẹ̀, ọmọ North náà lòun náà o. Ẹ wo òfin tí Shettima lọ kà ní United Nations, ẹ wo diplomatic write-up tó lọ kà ní United Nations General Assembly, ní UN, United Nations. Ó ní ẹ ó ti lè mọ́ Amẹ́ríkà jù, ó ti lè mọ́ Israel jù, pé wọ́n ti nífẹ̀ẹ́ kó máa fọwọ́ lágbára lójú jù, kó máa ṣe kinní kan jù, kó máa ṣe external intervention jù, kinní kan kinní kan jù, gbogbo ẹ̀ jù, ó lọ jù, ó jẹ jù. Wọ́n sọ débi wípé wọ́n ní kí Amẹ́ríkà àti Israel kó yé pa wọ́n mọ́ ní ẹ̀, kí wọ́n yé pa wọ́n mọ́ ní Gaza. Sí Gaza kọ́ ní ẹ̀, kí wọ́n yé pa wọ́n mọ́ bẹ̀, pé pípa tó ń pa wọ́n yẹn, wọ́n kàn fẹ́ràn àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ ṣòfò ni, wọn ò ṣe kankan. Àwọn Amẹ́ríkà àti Israel lè jẹ́ ká máa mọ̀ pé àwọn ará bíi terrorist ni wọ́n, kíníkan kìnìkan ni wọ́n. Mi fi bẹ́ẹ̀ mọ̀ tó pọ̀ tó pọ̀ nípa ẹ̀, kí n dákẹ́ bẹ́ẹ̀ yẹn, kí n má sọ̀rọ̀ tó jẹ́ kí n tí ó rí bẹ́ẹ̀. Ìwọ̀nba díẹ̀ tí mo rí lórí tẹlifíṣàn àti some fact tí mo gather ni mo sọ yìí. Now, àwọn Fúlàní, wọ́n mọ̀ wípé irú tí Burkina Faso ṣe, ọmọọpa Amẹ́ríkà ò ní ṣe irú ẹ̀. Amẹ́ríkà ò ráyè gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n máa sáré gba sí fún everybody. Confam ni Donald Trump. Látìgbà tí àwọn senator Amẹ́ríkà ti sọ̀rọ̀ ni mo ti ń fọkàn gbàdúrà, mo ti ń bẹ Ọlọ́run tó ráwọ̀ níbi táwa lè sá lọ. Ọmọ Yorùbá ni mí, ọmọ Oòduà ni mí, ọmọ káàárọ̀ oòjíire ni mí, ọmọ Yorùbá Nation ni mí, ọmọ olóyè Sunday Igboho ni mí, ọmọ Ọlọ́run tó wà ni mí, ọmọ gbogbo ìsàlẹ̀ Yorùbá ni mí. Now, a máa ṣe o, kábíyèsí Elédùmarè. Tẹ bá lọ wò ó títí, ẹ rí i pé àwọn MS bàbá Àkànbí ọlọ́ba, ìyá wa ọ̀sàpọ̀ bẹ́ẹ̀ ṣá, àti Ìbíyẹmí Oòduà, wọ́n pọ̀ gan-an tí wọ́n ń tú àwọn àṣírí tó wà ní Kùránì, tó wá jẹ́ ká realize wípé Islam is a good religion for the people that it was meant to work for, ní àwọn Saudi Arabia àtàwọn Arab countries. Ìṣẹ̀ṣe tí wọ́n nìyẹn, ìṣẹ̀ṣe wọn nìyẹn. Ó dẹ̀ wà nínú Quran pé ẹni tó bá jẹ́ mùsùlùmí tó bá jáde kúrò níbẹ̀, ó jẹ̀bi ikú. Ẹni tó bá bú ànábì, ó jẹ̀bi ikú. Ẹni tó bá sọ̀rọ̀ tó yẹ kó sọ nípa Islam, ó jẹ̀bi ikú. Ìtẹ́mi náà sọ yìí nísì tí mo tún fẹ́ sọ yìí, ẹ́ ọ̀tá mi ti jẹ̀bi ikú níwájú wọn. Àwa ò dẹ̀ ní kú, àwọn ló máa kú, àwọn ló máa kú tìrantìran. Gbogbo tẹrí táwọn Boko Haram ń ṣe yìí, lójú wọn, ohun tó da ló ń ṣe o. Tẹwálẹ̀ rántí dáadáa, ìkan náà àwọn youth leader ní Northern Nigeria, ó ti jáde, tó jẹ́ general youth leader gbogbo wọn, ó ti jáde sọ̀rọ̀, ó ti jáde sọ̀rọ̀, ó ti jáde sọ̀rọ̀. Yes, ó ti jẹ́ ká mọ̀ wípé àwọn Fúlàní tá à ń rí tó ń pa wá káàkiri, freedom fighter àwọn ni wọ́n. Ẹ gbọ́, ó shock yín, ó shock mi náà. Wọ́n ní freedom fighter àwọn ní north làwọn Boko Haram tó ń pa àwọn èèyàn wa. Wọ́n ní kí ló dé tó fi wọ́n tún pa àwọn mùsùlùmí náà nílẹ̀ Yorùbá? Èmi mi lára investigation mi ni wọ́n ní ṣé mi mọ̀ wípé gbogbo àwa tá wà nílẹ̀ Yorùbá pátápátá, àti mùsùlùmí àti babaláwo, ojú ẹlẹ́bọ ló fi wo gbogbo wa. Wọ́n ní kò sọ original Muslim ní South West.
As far tó bá jẹ́ ọmọ South West, ẹ mùsùlùmí ẹ̀ ò confam. Eré kí lajá wá ń bẹ́kùn ṣe? Tí ó bá ṣe pé ẹkùn fẹ́ pajá jẹ, eré kí lajá ń bẹ́kùn ṣe? Eré kí lẹkùn kí ló fẹ́ pa? Báwo lẹ ṣe lè rò pé ajá lè dógò ẹkùn láyéláyé? Ó ṣèwò òrìṣà, ajá ò ní dógò ẹkùn láéláé. Ah, kí láyọ̀ máa kú lọ báyìí gbọ́, ajá ò ní dúró. Ègbègbègbègbè ègbè kò ní dúró. Now, ó mà ṣe o. Kó tó di pa bọ́ sí ìpele kejì, tó bó ṣe dọ́ka dé káyọ̀dọ̀ wa máa yí kú.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo. Ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹlẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ́lọ́. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Fóònù nọ́mbà bàbá Máyégún lẹ ti rí yẹn, ẹ lọ pè wọ́n. Ìwọ tó bá lẹ́ni tó lè pè, lọ pè wọ́n. À ń sọ nísìnyìí, ó ń dàbí pé ohun tá à ń sọ, àmọ́ ohun tá à ń sọ, ọmọ Yorùbá. À ń sọ nísìnyìí o, à ń sọ tí gbogbo ayé ń gbọ́ o. Ẹ lọ dira. Nọ́mbà bàbá Máyégún nìyẹn. Ìwọ tó bá fẹ́ dúró tán àsọmọkùnrin tó rò pé no, Fúlàní gbọ́dọ̀ pa ẹ́ bí ẹja ajá, ọ̀n gbọ́dọ̀ pa ẹ́ bí ajá tó mú tí wọ́n lọ bẹ́ orí ẹ̀ fóògùn. A ò gbọ́dọ̀ gọ̀ bẹ́ẹ̀ yẹn, a gbọ́dọ̀ gọ̀ bí ẹ̀kọ́ méjì tó ń jẹ́ ẹ̀kọ́ tí kejì ò lè sá lọ. A ò gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀ tó fi yáwò, wọn fi wá yáwò, wọn fi wá sin gbàlù yìí. Ilẹ̀ tó bí, ìlú tó bí wa sí ni, ìlú àwọn baba ńlá baba wa ni. A kò gbọ́dọ̀ bàjẹ́. Táwọn bàbá náà bá lajúlẹ̀, àwọn Fúlàní àti finish wọn. Wọ́n ṣe ń bí Fúlàní ṣe ń dààmú wa nísìn, bẹ́ẹ̀ náà lọ ṣe ń dààmú àwọn bàbá wa láyé àti ní ayé àtijọ́ gbọ̀ngbọ̀n, tó jẹ́ pé kò sígbà tó bá wá, tó bá gbé Gẹ̀ẹ́sì, wọ́n máa ń lápá, wọ́n á tún sá kàbàkàbà padà. Ẹ́ àwọn eléyìí òun lè fi táwọn Fúlàní tí wọ́n ṣe come with Islamic idea, wọ́n gbé ṣẹ̀ríà wá, wọ́n gbé gbogbo ẹ̀ wá láti lè máa control life àwa ọmọ aládé. Nọ́mbà bàbá Máyégún nìyẹn o, ẹ lọ pè wọ́n tó bá lẹ́ni tó lè pè. Ìwọ tó fẹ́ gbàwé ìgbélùú, o fẹ́ ṣoògùn tajà, o fẹ́ ṣe ajé, o fẹ́ tẹfá, o fẹ́ bọfá, o fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, o fẹ́ bọ ẹgbẹ́, o fẹ́ ṣe anything, anything that has to do with spirituality, ẹ pè bàbá Máyégún. Máa ń sọ mi rí wọn rí. Ìròyìn tó dáa táwọn èèyàn ń fún mi ló fà á tí mi ṣe lè jáwọ́ pé ah, tábàárẹ́ni tó ní confam lọ́wọ́ báyìí, ẹ jẹ́ ká ṣe kí ni, ká gbé sí sókè kí ó lè wúlò fún gbogbo ọmọ Yorùbá. Now, ẹ ká bọ́ sórí ìpele kejì. Pípa tó ń pa wá nílẹ̀ Yorùbá yìí, ọ̀bá má máa pa wá o. Gbogbo pé wọ́n pààyàn ní ẹ́rà tá a wà yìí kò bá ti tán, a ò bá má gbọ́ mọ́. Ṣùgbọ́n a gbé ọmọ àparò sábẹ́, à ń gbé kà. Ṣé olóko ń tanra ẹ̀ ni, àbó tán ajá tó mú kiri lọ sóko, àbí àṣà tó ń bọ̀ wá ṣa gbogbo ẹ̀ jẹ òun ló ń tàn, àbára ẹ̀ ló ń tàn, ara ẹ̀ ló tàn náà? Yá ní 2011 or so, àwọn Nigerian Army wọ́n ti prepare just like as usual, tó jẹ́ pé kò sógun tó máa lọ jà tí wọ́n ní borí, tí wọ́n ní jáwé olúborí.
Àwọn Nigerian Army wọ́n fẹ́ engage àwọn terrorists yìí. Sultan Sokoto ló yarí, ẹni tó bá bá wọn jà, ó bọ́ lọ́n jà, kíní kan kìnìún kan, tó túmọ̀ sí wípé Sultan gan confirm fún wa indirectly pé jihad ló ń ṣe yẹn. Is that jihad? Ibi tí wọ́n ti lọ mẹ́sìn wá, Gumi débẹ̀, wọ́n tú ẹ̀ out of the, kódà wọn ò jẹ́ kó wọnú ìlú wọn, wọn ò jẹ́ kó wọnú. Ìrẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ti book emergency flight. Ó yá, ẹ jẹ́ padà out of UAE. Kò ní ṣoríire. Táwọn yẹn bá mọ̀, kí ni ká wá sọ fún àwọn bàbá wa tó jẹ́ pé ibi tí nǹkan yẹn ti ń ṣẹlẹ̀ ni? Ó ṣò pé àwọn tí wọ́n lè gbèjà wa gan ẹ̀, they are also part of them. Òun lèmi ṣe sọ fún bàbá Tinubu wípé gbogbo àwọn tó yí yín ká, wọn ò nífẹ̀ẹ́ yín. Tó bá nífẹ̀ẹ́ yín ni, ohun tẹ́ ń gbọ́ lẹ́nu tiwa ilé wa máa gbọ́ lẹ́nu wọn. But ọ̀pọ̀lọpọ̀ wọn ń wò pé táwọn bá sòótọ́ fún yín, pẹ̀lú ìgbà appointment tẹ fáwọn, ń pẹ̀lú di mínísítà wọn, ń pẹ̀lú ṣe oríṣiríṣi fáwọn lọ́ fi ń wò ni wọ́n fi sọ òtítọ́ ọ̀rọ̀ fún yín. Àwa táwa lè sọ lélẹ̀ ìdájọ́ mọ yín, ìdájọ́ mọ Yorùbá òtítọ́, àwa làwa lè sọ fún yín pé ẹ làlú ìsí méjì àbí mẹ́ta àbí sí mẹ́ta, kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Kò sí kankan tó kù tí yóò bá ń ṣe Nàìjíríà. Kódà a lè pín láì ṣe referendum. Ó ṣọ̀kì yín àbí? Bẹ́ẹ̀ ni, a lè pín láì jagun, láì ṣe referendum. Gbogbo legal process tó bá ń follow láti gbàlú, àwọn ọmọ Yorùbá a lè separate láì ṣe níwọ̀n nínú gbogbo ẹ̀. Ẹni ṣe kí n wò kíkẹ́ wò kó tó wá di pé màá ṣe àwò ẹja sáré dókè ọ̀hún.
Àníbí Beauty Empire, iléeṣẹ́ yìí láti ń ṣàgbàdéwé ṣàlúgbòdọ̀mọge pẹ̀lú ohun èlò tó mára ní jọ̀lọ̀. Alibi Beauty Empire jẹ́ aṣojú fún iléeṣẹ́ Oriflame Sweden fún ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n sì kalẹ̀ sílùú Òṣogbo. Níbẹ̀ wọ́n ti ń ta perfume fáwọn lọ́balọ́ba, body oil, body scrub, roll-on, facial scrub, hand cream, after shave, safe foam, facial treatment, stretch mark, shampoo and conditioner fún irun, supplement fọmọdé àtàgbàlagbà. Ẹ̀tún wá gbọ́ o, ẹ̀yin obìnrin o, irúfẹ́ àrùn disease tó bá ń ṣe yín nínú ojú ara tẹ̀ sì fẹ́ tọ́jú ẹ̀, ẹ wá ra family wash, ó kájú ẹ̀ láti ṣàwòtán irúfẹ́ àrùn náà. Fẹ̀yìn tẹ́fẹ́ jẹ́ alágbàtà fáwọn product yìí kẹ̀sì jèrè gọbọi, ẹ máa bọ̀ o. Iléeṣẹ́ Anibi Beauty Empire wà nínú Kade Shopping Complex, shop 4B, lẹ́gbẹ̀ẹ́ ilé epo NNPC, Dada State, Òṣogbo. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn rèé: 07068509438 àti 09010728691. Anibi Beauty Empire nílùú Òṣogbo, taking over.
Or ready to become a partner and
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Nọ́mbà Láàólà Bitter Tea nìyẹn. Ìwọ tó bá fẹ́ àdùn, tó bá fẹ́ àdúdùn, ìwọ tó bá fẹ́ pẹ́ lórí ẹ̀, ìwọ tó bá fẹ́ kó máa kọlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, kẹ gorí ìyá wa, kẹ máa lo ìṣẹ́jú kan, ìṣẹ́jú 2, ìṣẹ́jú 2. Àwọn ìyá wa obìnrin wa ò fẹ́, wọ́n kàn lè máa sọ̀rọ̀ síta. Ìwọ tí kò ọmọkùnrin ò bá ju títí ní lọ báyìí, tó dẹ̀ rò pé ìyàwó ẹ̀ ń disturb, pé kò ń wà satisfy pẹ̀lú ẹ̀, ẹ pé Láàólà Bitter Tea. Ó ní àwọn nǹkan tó máa fún yín tí ò ní any side effect, natural herb, 100% herbal, tó yẹ pé láàárín ọ̀sẹ̀ kan, some days, Nǹkan ọmọkùnrin á bẹ̀rẹ̀ sí ní tóbi. Tó bá ti wá dé size tẹ fẹ́, ẹ̀ ní kẹ́ nílò mọ́, kò dẹ̀ ní side effect. A lot of things bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tí èèyàn bá ní kidney problem, àti ẹni tó ní kidney problem yìí, táwọn ní UK tí wọ́n sọ fún pé kò sí ọ̀tá táwọn lè ṣe ju sí pé kó ṣe transplant, kó wẹ́n tó máa donate fún àbí tó bá máa rà àbí things like that ṣá. Ìyá yẹn dẹ̀ dórí platform mi, wọ́n ronú, wọ́n padà rí nọ́mbà, wọ́n wá padà gbọ́ tí mo pe, mo sọ̀rọ̀ nípa bàbá Máyégún, wọ́n wá pè wọ́n. Mo fi Ọlọ́run Elédùmarè fi búra fún yín, ẹni tó ní kidney problem tí wọ́n ti condemn kidney ẹ̀, nísìnyí báyìí kidney ẹ̀ ti wá fresh ju tọmọdé lọ, débi wípé kò sí ohun tí ò lè jẹ, kò sí ohun tẹ́ni tí kankan ṣe ń jẹ tí òun ò lè jẹ, kò lè lọ fẹ́ níṣẹ́ kankan mọ́. Up till now is a living testimony. Ẹ mọ̀, kò make sense níbi tẹ́ ìyá àti bàbá mi tẹ gbà mí dé, tẹ gbà mí gbọ́ dé, kí wá níwọ̀n mẹ́nìkan wá kí máa ṣe báwọn fake pastor yẹn ṣe máa ń ṣe. Now, ọmọ Yorùbá, ẹ ká jára wa, ẹ jẹ́ jára wa o. Ẹ jẹ́ sáré pè kọ̀ọ̀kan fún yín kí gbogbo àjọ gbọ́.
Ọmọ Yorùbá, ẹ lọ sóògùn, ẹ lọ ṣe oògùn bọn burúkú sára, ẹ lọ ṣe fọ́bọn àgbákò, ẹ lọ ṣe fọ́bọn kìbọn yàbọn, ẹ lọ ṣe sára, ẹ lọ ṣe àgbákò ògùn bọn, ẹ lọ ṣe sára. Tán bá pa ẹ́, àáfàá tó ní kó jìnnà sí tẹ́kíníkì àwọn bàbá wa, òun náà kọ́ wa kékúlẹ̀ aláwù fún ẹ. Ẹ má jẹ́ ẹni ẹlẹ́ni ọgbà ṣe yín ṣe. Nàìjíríà náà ń pebi tẹ wà. Fúlàní ti surround anybody, wọ́n fẹ́ pa anybody ni. Bọ́n ṣe ń pa Yíbò, wọ́n ń pa Haúsá, wọ́n ń pa Yorùbá, wọ́n ń pa Fúlàní ara wọn. Dáàbò bẹ̀mí ẹ, ẹ̀mí ò láàrọ̀. Má jí káàfà kan tún ẹ. Tó o bá fẹ́ kí wọ́n fi ẹ́ pàyàwó ẹ lẹ́kún, lọ sí oògùn bọ́n gidi sára. Tó o bá fẹ́ kí wọ́n fi ẹ́ pọkọ ẹ lẹ́kún, tó o fẹ́ kí wọ́n sọ àwọn ọmọ ẹ dọ́mọ òrukàn, tó o fẹ́ kí wọ́n fi ẹ́ pa àwọn òbí ẹ lẹ́kún, lọ sí oògùn bọ́n burúkú sára. Technique àwọn bàbá wa ni, ọgbọ́n àtinúdá àwọn bàbá wa ni. Ìgbà tó bá fi ṣe oògùn bọ́n oríṣiríṣi mẹ́wàá, wàá rí confam. Lọ sóògùn. Àáfàá tó ní ọmọ sóògùn, béèrè lọ́wọ́ rẹ̀ kí ló gbé kalẹ̀ fún ẹ tí wàhálà bá dé tó lè fi dáàbò bóra ẹ. Ọmọ Yorùbá, jí má sùn, ẹ lọ sí oògùn burúkú, especially ẹ̀yin tẹ́ ń travel láti ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ kan, ìlú kan sí ìlú kan, ó bá àjọbìnrin, ó bá àjọkùnrin, ẹ sọra yín di núrù, ẹ sọra yín di ẹran núrù tójú bọlé. Ẹ tójú bọlé, ẹ lọ bá àwọn bàbá wa ọlọ́dẹ tí wọ́n ń wọlé, tí wọ́n ń wọnú igbó ti ẹranko àbìjà, tí wọ́n ń wọnú igbó ti àlùjọ̀nú burúkú. Ẹ lọ bá wọn kí wọ́n fún yín ní oògùn ìbọn gidi kẹ́ fi dáàbò bóra yín. Ajíkọ́ fẹ̀mí ẹ̀ ṣòfò, ajíkọ́ dẹ́mi ẹ̀ lógbòdò. Yorùbá level, Yorùbá level, ẹ̀sìn méjèèjì tó gbé wá, ààbò wo ló mú wá fún wa? Èyí táwọn bàbá wa tún fi kalẹ̀ fún wa, wọ́n ní ọ̀dà sódìgbà tí Fúlàní bá pa gbogbo wa tán kó tó mọ̀ pé oògùn bọ́n bẹ́ńlẹ̀ Yorùbá. Ẹ lọ sóògùn, sóògùn fún rẹ, ṣe fún ìyàwó ẹ, ṣe fáwọn ọmọ rẹ, dáàbò bo life ẹ, dáàbò bo generation ẹ. Má jí kí wọ́n fi ẹ́ pò bí ẹlẹ́kún, má jí kí wọ́n fi ẹ́ pọmọ ẹ, má jí kí wọ́n fi ẹ́ pàyàwó ẹ lẹ́kún, má jí kí wọ́n fi ẹ́ pọkọ ẹ lẹ́kún, má jí kí wọ́n sàwọn ọmọ ẹ dọ́mọ òrukàn. Lọ dáàbò bẹ̀mí ẹ, lọ sí oògùn bọ́n burúkú sára, lọ ṣe fọ́bọ̀n làbọ́n, lọ ṣe tìdíjú àgbákò sára, lọ ṣe òkígbẹ́ burúkú. Gbogbo ilẹ̀ rí ohun tó ń ṣẹlẹ̀ ní Kwara State, síbẹ̀ yẹn nìkan ló ti ń ṣẹlẹ̀. Wọ́n ń pààyàn ní gbogbo mẹ́rẹ̀ ní gbogbo Nàìjíríà. Sí Yorùbá nìkan wọ́n ń pa, sáwúsá nìkan náà ń pa, sí Yíbò nìkan náà ń pa, gbogbo Áfíríkà làwọn Fúlàní ti ń disturb. Tíjọba bá dé ń wò wá rẹ̀ tí wọ́n láwọn ò rí wa, ìwọ náà má wo rẹ̀ rẹ̀. Dáàbò bẹ̀mí ẹ̀, dáàbò bo ẹ̀mí ẹ̀, ẹ̀mí ò láàrọ̀. Lọ sí oògùn bọ́n, lọ sí oògùn bọ́n burúkú sára, lọ tọ́jú ara ẹ̀. Ẹ̀mí owó ó gùn ju ẹ̀mí èèyàn lọ. Tán bá pa ẹ́, ẹni ẹlẹ́ni ó gbà sí ẹ ṣe. Nàìjíríà náà ń pebi tó wà yẹn. Fi owó tó ní fi dáàbò bo ẹ̀mí ẹ̀. Tẹ́mi bá wà, nìrètí ti wà.
Ẹ wo bí wọ́n ṣe pààyàn lọ bí ẹran nílọrin àní Kwara State. Kí làwọn àfáà tó ń kó yín kiri tí wọ́n ń lé yín jìnnà síbi tẹ́kíníkì àwọn bàbá wa, kí náà rí ṣe sí? Àyà àkùrá mélòó náà ti fún yín pé kẹ́ka ìbọn ò ní wọlé sí yín lára? Àdìsí mélòó náà ti fún yín ní fáàsì dàbí kẹ́ lọ́ka pọ́tà ìbọn ò ní wọlé, àdá ò ní wọlé sí yín lára? Wọ́n pa yín bí ẹran léyà. Ẹ̀ẹ́dẹ̀jẹ́ aronú. Ọmọ Yorùbá lọ sògùn, ẹ̀mí ò láàrọ̀ o, ẹ̀mí kò láàrọ̀. Tán bá pa ẹ́, ẹni ẹlẹ́ni ó gbà ìyàwó ẹ, àwọn ọmọ ẹ ó dọmọ ọlọ́mọ. Tọ́jú ara ẹ, dáàbò bẹ̀mí ẹ. Ilẹ̀ Yorùbá, Nàìjíríà náà ń pebi tó wà yẹn. Ọgbọ́n àtinúdá àwọn bàbá wa ó ń bẹ bíi tàtijọ́. Sọ̀rọ̀ ẹ̀dẹ̀rẹ̀ núrù tójú bọlé kó tójú bọlé kiri, ó dáàbò bẹ̀mí ẹ. Ojú tó bá dilẹ̀ lóró rẹ̀ so. Tán bá pa ẹ́, tiẹ̀ bọ. Wọ́n sọ àwọn ọmọ ẹ̀dọ́mọ òrukàn. Lọ tọ́jú ara ẹ.
Ẹ ti rí fídíò yẹn, kí ni idea yín nípa ẹ̀? Ẹ má tí lọ, kò tí tán o, ọ̀ tán bò ó. Lẹ́yìn fídíò lè tẹ wò yìí, màá tún play àwọn fídíò mi tó wà very very important. Ẹ̀yin náà ẹ wò, wọ́n á parọ́ fáwọn èèyàn kan máa ń ṣògùn, wọ́n á wá máa pa wọ́n nípakúpa, ẹni lẹ́ni á máa gbà ṣe wọ́n ṣe. Ìyẹn ní kọ́kọ́ o. Ẹ tú eré náà. Ah, kí ó tó di pé máa gbèsè kejì, ọmọ Yorùbá, ẹ má gbàgbé studio equipment mo ní mo need àti mọ́tò. Ẹ má wò mí níran, ẹ support mi. Ẹ má wò mí níran, ẹ support mi. Eré pé ìdí bẹ́ẹ̀ fún mi lówó ẹ bá ní yá máa fi gba mọ́tò èkó lọ máa lò tàbí àgbà sì máa lò tá máa fi dé. A ní ìdí mọ́tò, ẹ jọ̀ọ́. Gbogbo àwọn ìrìn àjò tá à ń ní sí báyìí, àtúbà tún fẹ́ bẹ́ẹ̀ sì ní lọ káàkiri báyìí láìpẹ́ yìí. Ẹ support mi kí mi àtàwọn crew mi kárọ̀ ní wàrà yìí move around. Ẹ má wò mí níran. Fẹ́yìn tó bá fẹ́ fún wa lówó, 0214168704, 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn Sàrò lè máa rí lórí ẹ̀ now. Tàbí tó bá pẹ́ fẹ́ pè kẹ́ tó ṣe ẹni jà, fẹ́ bí wálé kankan àbẹ́rẹ́ 20, ẹ pè sórí +2290157747970, +2290157747970. WhatsApp only ní o. Ó yá, ẹ tún wo fídíò lè náà.